Ọlọ́run ti ṣe. Yínníyínní kí ni lè ṣe mí, yínníyínní kẹ́ni lè ṣe mí. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ogun State Police, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́,
Dúpẹ́ lọ́wọ́ Ogun State.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláké tìlú Aké, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Àwùjalẹ̀. Ah, mo sọ fún yín, mo ní táwọn àgbààgbà wa tó bá fẹ́ ṣe nǹkan, kò ná wọn ní kankan. Ẹ máa share fídíò yìí, ẹ máa share fídíò yìí. This is another breaking good news. Ìròyìn ayọ̀ kan ti dé nísinsìnyí. Ẹ máa share fídíò yìí. Ah, generator yìí ti fẹ́ kú, ó ti ń shake. Torí ẹ̀ láyé níkẹyìn ni wọ́n máa support wa. Ẹ́ kò gbọ́kadà lọ, generator òtújà. Ẹ ṣàánú wa. Ẹ wò ó, ìròyìn ayọ̀ tí n bá sọ fún yín pé ìròyìn ayọ̀ dé, kẹ́ mọ̀ pé ìròyìn ayọ̀ ni, kò sáàmúlùmálà ń bẹ̀. Ẹ máa bá wa dúpẹ́ ní comment section lọ́wọ́ bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí wọ́n jẹ́ gómìnà Ogun State. Kẹ́dẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ogun State, torí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣe rí tí gbogbo state tó bá lè ṣe nǹkan tí wọ́n ṣe yìí, àlàáfíà máa jọba ilẹ̀ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ogun State government, wọ́n ti mú ẹni tó head gbogbo àwọn ajínigbé ní Ogun State. Kódà newspaper ti gbé, kódà wọ́n ṣí ojú ẹ̀ sílẹ̀, ẹ̀ sorry, wọ́n ṣí ojú ẹ̀ sílẹ̀. A sọ fún yín wípé tí ìjọba, kò sẹ́ni tó kọjá ìjọba, kò sí ẹni tó kọjá ìjọba. Òun la fi sọ wípé tí àwọn ìjọba tó bá dìídì, tó bá ní lọ́kàn pé bí àwọn olórí burúkú ọmọ Fúlàní bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tó ń ṣoríṣiríṣi, tí ìjọba bá fẹ́ stop ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Abacha sọ kó tó kú. Abacha ní, ṣàbàṣà ní, sọ́ọ̀rọ̀ Babangida, ó ní ẹni ìjínigbé tàbí ìpààyàn tàbí ìdàlúrú tó bá ti last than 24 hours, ìjọba lọ́wọ́ ń bẹ̀. Ah, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Mo máa ń tàkù wọn, ṣùgbọ́n lórí eléyìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe wá mú yìí, ẹ bá wa jẹ́ kó fojú ẹ, let justice happen. Tó bá jẹ́ lóòótọ́ òun ni gẹ́gẹ́ bí nǹkan tẹ pé o, tí ò ṣe pé nìkan lọ ń títí tẹkọ̀ náwó gan o, òun rèé, màá kà síta fún yín live and direct. Kódà channel gbé, gbogbo newspaper ló gbé. Ah, kábíyèsí Elédùmarè! Tẹ bá rántí, ẹ máa rí i pé nígbà tí àwọn olórí Fúlàní tí wọ́n ń dàlúrú tó ń ṣe gbogbo ẹ̀, ẹ máa rí i pé governor Ogun State ló kọ́kọ́ pariwo síta wípé táwọn bá lè rí irú èèyàn bíi Chief Sunday Igboho lógùn State, nígbà tí Chief Sunday Igboho lọ lé àwọn olórí burúkú apààyàn ajíyàngbé káfẹ̀mí ṣòfò yìí, tí Chief Sunday Igboho lọ lé wọn kúrò ní Gbọ̀ngàn Ìbàràpá, Governor Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n ní, "Ah, I wish," wọ́n sọ sí pépà, táwọn bá lè rí irú èèyàn bíi bàbá wa Chief Sunday Igboho kó wá help àwọn ní Ogun State, pẹ́nu àwọn máa dùn. Kó tó di pé olórí burúkú Buhari yẹn sọ̀rọ̀ tó sọ, kí bàbá yẹn tó wá deny statement yẹn due to gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ogun State government, wọ́n ti mú lára àwọn tó ń fi àlàáfíà Ogun State fìlàfìlà tó dàlú yẹn rú, tí wọ́n ní wọ́n ń jíyàn gbé, tó ń wọlé lọ jà àwọn èèyàn lólè, tó ń ba ayé àwọn èèyàn jẹ́. Ogun State government ti apprehend wọn báyìí. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Commissioner of Police ní Ogun State. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá wa Aláké.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá wa Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá wa Àwùjalẹ̀. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá wa Olówu. Nǹkan tá à ń sọ leléyìí, tí ẹ̀yin bàbá wa tẹ bá sowọ́ pọ̀, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere ká ní arére. Ẹ̀yin yóò wá ṣẹ́gbọ́n pé mo sọ kọ́kọ́ ní about 5 days ago, mo náà bàbá wa ń ṣe ìjókòó kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé tí wọ́n fi lè mú ẹni yìí, ẹni tó ti ń ṣe látijọ́ yìí tí everybody ń wò ó, tí wọ́n fi lè mú, tó fi lè mú ẹni, tẹ́ bá rí adúrúgbọ́n tó bá nínú yàrá ẹ̀, kábíyèsí Elédùmarè, tẹ́ bá rí àwọn nǹkan tó bá nínú ilé ẹ̀, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo wò pé èèyàn kan ṣoṣo ló kó adúrú nǹkan yìí. Mo wá ń sọ lọ́kàn mi pé báwo gan ni wọ́n ṣe rí mú, báwo ni wọ́n ṣe mọ ibi tó wà? Tí àwọn Nigerian police tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣe clean. Tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣe in a very clean way tí ò ní sí traces. Wọ́n mú gbágá, ọmú là mo fọ́. Ṣe ti wá rí nísìnyí wípé àwọn bàbá yìí, wọ́n máa ń gbọ́ ariwo wa? Ìjọ́ wo ni mo sì ṣe program tí mo ní kẹ́ bá mi tag bàbá wa Dàpọ̀ Abíọ́dún, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú, bàbá wa Aláké, bàbá wa Àwùjalẹ̀? Ìdí nìyẹn tẹ́mi fi máa ń sọ fún yín wípé ẹ máa bá wa kọ sí comment section àwọn nǹkan tẹ́ bá fẹ́. Ṣé mo pé mo sọ fún yín pé meeting kan ń lọ ní United Nations, meeting kan ń lọ ní international communities? Àbẹ́ ti gbàgbé? Mo sọ fún yín pé àwọn meeting kan ń lọ báyìí báyìí, ó lọ lọ́wọ́lọ́wọ́. United Nations ń gbóná máwọn ìjọba Nàìjíríà báyìí báyìí. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Iṣẹ́ táwọn bàbá wa Professor Banji Akíntóyè ń ṣe lásìkò yìí kò kéré. Iṣẹ́ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Dami Eégún Magají, ọ̀gbágbá mímì gọ̀gọ̀ alápàjí ọ̀kútèbù, iṣẹ́ táwọn bàbá yìí ṣe kò kéré. Àwọn bàbá yìí make sure wípé wọ́n connect gbogbo àgbáyé. Ọláyọmí Kóìkí o, Ọláyọmí Kóìkí o, Ọláyọmí Kóìkí o, Ọláyọmí Kóìkí o, Ọláyọmí. Ìjọkan jọkan màá kọ́ dédé mú jọkan, màá wá fi sọ̀rọ̀ bàbá mi Ọláyọmí Kóìkí. À ń sọ̀rọ̀ Ògùn State, à ń sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ lógùn State. Bàbá wa nínú Ògùn State tún yọjú, Ọláyọmí Kóìkí, bàbá àgbàlagbà. Mi tètè rí ní o, torí StreamYard tí mò ń lò ní, ẹ má bínú o. Bàbá mi ò méyọ, ẹ káàbọ̀ sórí ètò. Ṣe rí kọ́lọ̀ ń ṣàánú wa. Àwọn bàbá yìí, tẹ bá dé ọ́fíìsì Professor Banji Akíntóyè, ẹ máa káàánú bàbá yìí. Ìjọ kan mo dẹ̀ wo ẹ Òmèyọ̀, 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 my honourable youth leader. Either you like it or not, Òmèyọ̀ ni youth leader wa. Bóyá ẹ̀yin kan fẹ́, bóyá ẹ̀yin kan kọ̀, Òmèyọ̀ ni youth leader táwa mọ̀. Ìwọ tó bá ń parade ra ẹ, tó ń masquerade ara ẹ as youth leader, my brother, ò ń tanra ẹni. Nílẹ̀ Yorùbá o, Òmèyọ̀ ni youth leader wa. Ní diaspora, Pásítọ̀ Ológun Lolúwa ni. Àwọn méjèèjì tá a mọ̀ ní youth leader nìyẹn o. Òmèyọ̀, God bless you, my brother. Ọláyọmí Kóìkì, Ọláyọmí Kóìkì, the honourable spokesperson, the distinguished spokesperson of our father, the only distinguished and honourable spokesperson of our father, Commander General Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọ̀gbágbá mímì gọ̀gọ̀, ẹkùn ọkọ Fúlàní, Ọmọjọmọ lọ, transformer fẹni tí ó níná, aláàánú mẹ̀kúnnù, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ìran Yorùbá káàfàtà. Eléyìí yàtọ̀ sí ilẹ̀ Yorùbá o. Ṣe mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ ní ọ̀rìnkílẹ̀ mìtìtì ilẹ̀ Yorùbá? À ń sọ̀rọ̀ ìran. When we are talking about ìran, we are talking about 100%. Ah, Ìgbòho ṣà, kábíyèsí olúwa mi o. Ṣẹ́ta àwọn Koiki Media wọ́n ràn wọ́n Ìgbòho. Ẹ wo, iṣẹ́ ti yàtọ̀. Ẹ̀yin tẹ́ ti wà discouraged lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àsìkò ní fún yín láti padà wálé, torí wípé iṣẹ́ ń lọ gidi gan. Bàbá mi láì, we must not relent in our effort. Bẹ́ẹ̀ ni, bàbá mi Koiki Media, confirm. Thank you, Professor Adebanji. Thank you, Chief Sunday Igboho. Self-determination is the key, confirm. We appreciate your effort. I appreciate you too, sir. Well done, Masbi TV. Bàbá, ẹ má bínú, StreamYard ni mò ń lò, mí tètè rí comment yín. Kíbi brand yẹn ni ìkíní yẹn wà, torí tí yín sì mo máa gbé síbi comment. Now, iṣẹ́ táwọn bàbá Akíntóyè ń ṣe, iṣẹ́ yẹn ò kéré. Bóyá wọ́n lè máa mọ̀ it ooru tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ń fún Nigerian government ní international communities, ní UNPO, ní United Nations, láàárín àwọn other international communities, heat tí wọ́n ń fún wọn kò kéré. Ara àwọn condition táwa mọ̀ tí United Nations máa fún Nàìjíríà ni wípé tẹ́ bá fẹ́ jẹ́ kó lọ, ẹ lọ tún ìlú yín ṣe. Àníṣe ó jẹ́ ohun tó yà mí lẹ́nu pé ní Nàìjíríà kan náà, wọ́n mú ẹni tó head àwọn kidnapper ní Ogun State. Ṣó possible ṣá? Àmọ́ ohun tó wá yà mí lẹ́nu jù ni wípé wọ́n show fọ́tò ẹ̀, wọ́n show orúkọ ẹ̀, wọ́n sọ many many things nípa ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n rí lọ́dọ̀ ẹ̀, wọ́n kó sílẹ̀, which make me to believe pé tí ó bá ń ṣòun, wọn ò ní ṣó ojú ẹ̀. Àwọn ọmọ Fúlàní tí wọ́n ti gbọ́ Yorùbá pa, kí ló pọ̀ orúkọ ẹ̀? Wọ́n ní police arrest alleged ajínigbé, ẹlẹ́gbẹ́ òkùnkùn, ajalè. Wọ́n ní Abdul Aziz Ibrahim, arrested on Saturday in Ijebu Ode, is said to be a hitman and armourer for a movement. According to the short statement by the Force Public Relations Officer, FPRO, Olumuyiwa Adejobi, on his Twitter account, X account, the suspect is an extraordinary human being. Ẹ wá dùn nǹkan tó bá lọ́dọ̀ ẹ̀, kí YouTube tiẹ̀ má lọ block mi tí n bá ṣó ẹ̀. Tẹ bá ẹ̀yin tẹ bá fẹ́ nǹkan tó bá lọ́dọ̀ ẹ̀, ẹ lè message mi tí n bá ráyè. Mi sọ pé náà pé 100% o, tí bá ráyè má jù sí i. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo ráwọn nǹkan yẹn. Báwo lèèyàn ṣe máa gbérù bọ́n báyìí dání, tọ́lọ́pàá máa fèsì ẹ̀, tẹ́ wá sọ pé kọ́lọ́pàá rí dúró? Ìdí nìyẹn tẹ̀yìn ìjọba wa tẹ̀sí gbọ́dọ̀ bá wa empower àwọn local security wa, torí ó wà very very important, ó wà extraordinary important, because àwọn local security, àwọn làwa tí a jẹ́ à ń bẹ Ọlọ́run ta lè pè tó máa sáré dá wa lóhùn. Ṣé ọlọ́pàá tá máa lọ bá tó máa ní kò sépo nu mọ́tò, tẹ́ni tó dẹ̀ lọ fẹ́ lọ́sùn kò tí ì jẹun, báwo ló ṣe fẹ́ lọ? Wọ́n lè lọ. Ṣùgbọ́n local security, kódà tó bá jọ̀kadà mo gbé lọ́dọ̀ wọn, wọ́n lè sáré ní àlejò ọgbọ̀n ọ̀kadà kájọ débẹ̀. Local security kan lè fẹsẹ̀ ṣá wọn ní ẹ ṣáà nìṣó níbẹ̀.
Ẹ wò ó.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè. Thank to Professor Banji Akíntóyè and Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà with all the Yoruba world media and home media based media, yes, and YSDM media, yes. God bless brother mi kan, ọmọ èlò mayor. Inú mi máa ń dùn tí bá ń rí yín. Àwọn kan wà, wọ́n máa ń dìtẹ̀ yín gan bẹ́ẹ̀ ṣe jẹ́ olórí gbogbo àwa ọ̀dọ́. Àwọn kan wà tí wọ́n fẹ́ gbà fọ́gà wọn. Irọ́ dẹ̀ ni. Araba ní bàbá ẹni abábálábà ní bàbá òmẹ́yọ̀. Àwa ń ṣe tiyín torí ẹni tí bàbá wa Professor Banji Akíntóyè, ẹni tó bá ti gbé síwájú, àfi káwa náà tẹ̀lé. Kódà kó jẹ́ ọmọ kékeré tó bí lánàá ni Professor Banji Akíntóyè gbé síwájú, a gbọ́dọ̀ tẹ̀lé, torí wípé nǹkan kan wà nínú ọmọ kékeré tó gbé síwájú yẹn tí ó sì nínú àwa tá a jù lọ. So tọ́ba yàn yín, tí wọ́n bá yàn yín aṣíwájú gbogbo àwa ọ̀dọ́, ó ní kọ̀ọ̀kan tí wọ́n rí nínú yín tí ó sì nínú tiwa. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Brother mi mayor, nice doing job. Now, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, ká dúpẹ́ lọ́wọ́ United Nations. Ẹ máa kọ sí comment section pé thank you, United Nations, thank you, international communities, thank you, UNPO. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo sọ fún yín pé iṣẹ́ ń lọ lóríṣiríṣi. Brother mi mayor ní keep it up. Ẹ ṣeun púpọ̀, Masbi, my powerful couple, Masbi TV. God bless you, my leader. God bless you, my honourable youth leader. Kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ já máa dúpẹ́ lọ́wọ́ àwọn ará bíi ṣẹ́rí, wọ́n ti tún ṣẹ́pín o. Nigeria is finished. Nigeria zoo is not a country organization by British. Yes, confirm. Ṣẹ́rí, àwọn kan wà, wọn ò ready àti ṣe anything, but tó bá rẹ́ni tó ń ṣe nǹkan, instead of kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n á máa fẹnu bà nǹkan tó ń ṣe jẹ́ ní kéèké. Iṣẹ́ rere ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni Ìgbòho ṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú, confam. Kéèké ìmọ̀lẹ̀ bàbá Akíntóyè. Tẹ bá lọ sí Benin Republic, tẹ bá dé ọ́fíìsì Professor Banji Akíntóyè, àánú bàbá yẹn á ṣe yín, àánú bàbá yẹn á ṣe yín. Wọn ò ní sùn mọ́jú, wọn á kọ lẹ́tà mọ́jú. Tí bàbá yẹn fi ń sùn, bóyá ló wọ 5 hours pẹ̀lú èjì wọn yẹn. Iṣẹ́ tí bàbá yẹn ṣe lókè, òun ló reflect nínú nǹkan tó ṣẹlẹ̀ ní Ogun State, tí mo fi ní kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn authority Ogun State, because iṣẹ́ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Oore kan tẹ́yìn tí ẹ̀yin èèyàn wa máa wá ṣe fún wa ni wípé kẹjọ nítorí Ọlọ́run, anywhere, any place tẹ bá ti kófìrí àwọn ajínigbé tàbí ẹ̀kọ́ fura sẹ́nìkan tó kọ̀ rìnrìn gbèrègbèrè, ẹ pè nearest police station tàbí kẹ́ pè nearest vigilante office.
Tàbí nearest sọ̀lúdẹ̀rọ̀ office or nearest So-Safe Corps tàbí àwọn ọdẹ. Ẹ má jẹ́ kétí àwọn authority kó di sí nǹkan tó bá lọ láàrin ìlú. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn ní mọ̀. Tí n bá sọ fún wa wípé ká máa, ọ̀pọ̀lọpọ̀ á máa wò ó pé kí ló kan Bàbá Akíntóyè pẹ̀lú pé wọ́n mú kidnapper ní Ogun State. Ó kàn wọ́n, kò yé ẹ̀yin ni. Tó bá yé yín, ẹ̀ ní sọ pé kò kàn wọ́n. Ó ṣe jẹ́ ìsìn tí mo jáde wá sọ fún yín wípé ìjókòó kan ti ń ṣẹlẹ̀ báyìí láàrin Yorùbá, Ìgbò àti àwọn Haúsá. Àwọn United Nations ti bá wa dá sí. Ṣé mọ̀ pé wọ́n dá sí tẹ́lẹ̀? But due to iṣẹ́ tí bàbá wa Professor Banji Akíntóyè ṣe, iṣẹ́ tí bàbá wa Dr. Chief Sunday Igboho tí wọ́n ṣe, àti gbogbo àwa media, YSDM media ní o, independent media ní o, àwọn bloggers ní o, káwọn online presenter ní o, àwọn Yorùbá World Media ní o, home media, gbogbo lápapọ̀, àtẹ̀yìn tẹ̀ ń share fídíò wa, iṣẹ́ tẹ̀ ń ṣe, ara ẹ̀ ló ti ṣó yìí. Torí táwa bá ń ṣe, tẹ́yìn ò bá share fídíò wa, kò ní wúwa lórí. Thank to United Nations, YSDM Media Office and UNPO àti gbogbo ọmọ Yorùbá tàtà, freedom lovers. God bless you, brother mi. Iṣẹ́ ń lọ, ẹ wò, ẹ lọ fọkàn balẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnà, ilẹ̀ Yorùbá máa bọ́ sí. Ilẹ̀ Yorùbá ó máa bọ́ sí láìpẹ́. Nǹkan tẹ̀yìn èèyàn wá kọ̀ ní láti máa ṣe ni wípé tá bá ti jáde báyìí, ẹ máa kọ good comment, ẹ máa kọ comment tó dáa, ẹ máa kọ comment tó make sense, kẹ́ dẹ̀ máa share fídíò wa, kẹ́ jẹ́ káwọn èèyàn máa. Please reset your translation to be in English. It is translating in Arabia language. Ah, olórí burúkú ni wọ́n. Wọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń sọ kó jáde. Nǹkan tá a fi máa ń sọ fún yín nìyẹn wípé Facebook ti gbà bọ̀dì. Tí ò bá rí bẹ́ẹ̀, mò ń sọ Yorùbá, mò ń sọ English, wọ́n translate ní Arab, tí ó jọra wọn. Ìdí nìyẹn tá a fi sọ pé kẹ́yìn èèyàn wa, kẹ́ máa subscribe sórí YouTube channel wa. Orí YouTube nìkan ló safe jù láyé yìí. Wọn ò lè ọ̀n kàn lè ṣe nonsense. Facebook máa ń gbàbọ̀dé gan.
Mọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.